Ẹgbẹ́ tí ó pa gbogbo mùsùlùmí pọ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà, tó jẹ́ ẹgbẹ́ àpapọ̀ gbogbo mùsùlùmí, ìyún Nigerian Supreme Council for Islamic Affairs, NSCIA, èyí tí ààrẹ wọn jẹ́ Sultan ìlú Sokoto, tí ó jẹ́ olórí gbogbo mùsùlùmí lórílẹ̀‐èdè Nàìjíríà, ìyún Alhaji Saad Abubakar, wọ́n máa ti pariwo síta, wọ́n ti sọ̀rọ̀ sókè báyìí o lórí àwọn ìṣẹ̀lẹ̀ tó ń ṣẹlẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà, pàápàá èyí tó ní ṣe pẹ̀lú ètò ààbò. Bẹ́ẹ̀ ni wọ́n ti jẹ́ kó di mímọ̀ wípé láti àsìkò yìí lọ, àwọn mùsùlùmí ò ní káwọ́ gbéra, àwọn ò sì ní máa wòran lọ lórí bí wọ́n ṣe fẹ́ ba àwọn lórúkọ jẹ́, wípé gbogbo fẹ̀míṣòfò àti ìjínigbé tó ń ṣẹlẹ̀ ní Nàìjíríà, àwọn mùsùlùmí àti ẹ̀sìn Islam ìní ó wà ní ìdí rẹ̀. Ẹ rántí pé lẹ́nu ọjọ́ mẹ́ta, ohun tí Nàìjíríà tí wọ́n ń bá yí báyìí ní ìṣòro ètò ààbò lọ́dọ̀ àwọn afẹ̀míṣòfò, bí a ṣe ráwọn afẹ̀míṣòfò alákatakítí ẹ̀sìn Islam tí wọ́n láwọn fẹ́ sọ orílẹ̀-èdè Nàìjíríà di ẹlẹ́sìn Islam nìkan ṣoṣo, ìyún Boko Haram àti ISWAP pẹ̀lú ISIS, báwọn ṣe ń fẹ̀míṣòfò ìlà àwọn Fúlàní afẹ̀míṣòfò tíjọba ń pè ní báńdíìtì, táwọn ò tiẹ̀ ráyè ẹ̀sìn Islam àbẹ́sìn kankan tiwọn, ìlà àwọn náà ń jiyàn gbé, táwọn náà ń fi ẹ̀mí ṣòfò káàkiri orílẹ̀-èdè Nàìjíríà, tí ó sì jẹ́ pé ọ̀rọ̀ yìí ó jẹ́ kí gbogbo orílẹ̀-èdè Nàìjíríà kó gbóná janjan. Ṣá o, lórí ìṣẹ̀lẹ̀ yìí inú jẹ́ kí àwọn kan kan máa bu ẹnu àtẹ́ lu ẹ̀sìn Islam àti àwọn mùsùlùmí. Wọ́n ní gbogbo àwọn afẹ̀míṣòfò yìí, wọ́n ní àwọn mùsùlùmí ni wọ́n, ẹ̀sìn Islam ni wọ́n sì ń ṣojú fún. Kódà wọ́n tún máa ń jẹ́ kó di mímọ̀ pé wọ́n fẹ́ gbógun ti àwọn Kìrìsìtẹ́nì àti àwọn tó nígbàgbọ́ nínú Jésù Kristi ni, tó sì jẹ́ pé gbogbo ọ̀rọ̀ yìí iná fi máa ń sọ̀rọ̀ sí ẹ̀sìn Islam àti àwọn mùsùlùmí, pàápàá lórí ẹ̀rọ ayélujára, pé ẹ̀sìn tó fara mọ́ ìwà ọ̀daràn àti ìfẹ̀míṣòfò pẹ̀lú ìjínigbé ni. Gbogbo ọ̀rọ̀ yìí ló ti ń lọ, ṣùgbọ́n ní báyìí o, ẹgbẹ́ tó pa gbogbo mùsùlùmí pọ̀ lábẹ́ Sultan ìlú Sokoto, wọ́n ti sọ̀rọ̀, wọ́n ti fárígá, wọ́n ti pariwo síta o. Nínú àtẹ̀jáde tí agbẹnusọ ẹgbẹ́ Nigerian Supreme Council of Islamic Affairs, NSCIA, ìyẹn ọ̀jọ̀gbọ́n Abbas Jimoh, nínú àtẹ̀jáde tó fi síta lọ́jọ́ Ajé tí í ṣe ọjọ́ Monday ọ̀sẹ̀ tá a wà nínú ẹ̀ yìí, ètò tẹlifíṣàn Yorùbá Tòótọ́ lọ́wọ́ ìní wọ́n ti jẹ́ kó di mímọ̀ pé ìsọkúsọ pátápátá gbà ní ìpè àwọn mùsùlùmí àti ẹ̀sìn Islam ìní ó wà lẹ́yìn ìfẹ̀míṣòfò àti ìjínigbé tó wà Nàìjíríà. Wọ́n ní àwọn mùsùlùmí, bíjọba ò bá tètè wá nǹkan ṣe sáwọn tó ń sọ̀rọ̀ àbùkù yìí, àwọn mùsùlùmí wọ́n ti fẹ́ táwọn ní sùúrù, ọ̀rọ̀ yìí sì lè di ìbínú táwọn yóò bínú sí. Ẹgbẹ́ NSCIA wọ́n jẹ́ kó di mọ̀ pé ọ̀rọ̀ tí ààrẹ ẹgbẹ́ àwọn Kìrìsìtẹ́nì lórílẹ̀‐èdè tẹ́lẹ̀ kan, ìyẹn ex-president of the Christian Association of Nigeria, tó sọ lórí tẹlifíṣàn pé nínú àwọn ọ̀daràn tó wà ní Nàìjíríà tó ń da Nàìjíríà láàmú, ìdá 90 sí 95, 90 to 95% nù wọn ló jẹ́ mùsùlùmí. Wọn lọ́rọ̀ yìí, ọ̀rọ̀ tó burú jáì ni. Wọn láwọn gbàgbọ́ pé ó yẹ kíjọba kó ti sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ yìí kí wọ́n takò ó, ṣùgbọ́n níjọba ò sọ̀rọ̀, tó sì ní gbogbo orú ọ̀rọ̀ yìí, ọ̀rọ̀ tó tàbùkù bẹ́ẹ̀ sí Islam àti mùsùlùmí ni, àti pé láti àsìkò yìí lọ, àwọn ń ṣèkìlọ̀, àwọn ò ní fọwọ́ lẹ́rán lórí ọ̀rọ̀ náà mọ́.